Ìròyìn ayọ̀ rèé o, ọmọ Yorùbá, a kú oríire. Ah, ọmọ Yorùbá, ó ti set. A kú oríire, a kú oríire, a kú oríire. Wọ́n ti kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti recognize wa. Kò wá sí pé wọ́n recognize, wọ́n ti recognize leader wa. Kò wá sí pé wọ́n recognize wọn nìkan o, wọ́n tún fún wọn ní opportunity tó lágbára. Mo sọ fún yín, mo ní ilẹ̀ Yorùbá máa dá dúró. Ah, kábíyèsí Elédùmarè! Ẹ mọ̀ pé gbogbo kan tá à ń sọ online tẹ́yìn bá wa ṣí eré, lọ́pọ̀lọpọ̀ èèyàn ń pè é, kò ń ṣeré. Kódà níbi tí ò yí àwọn kan dé, wọ́n ní entertainment là ń ṣe. Ẹ wá wo bí entertainment yẹn ti gbé wa dé lọ́jọ́ òní. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, mo máa fi diplomatic kíní kan fi hàn yín nísìn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti recognize bàbá wa Professor Banji Akíntóyè àti Sunday Igboho as the only Yorùbá leaders. Tẹ́ bá rántí, apariwo kan ní last week tí mo ní ká pariwo pé ó níbi tó ń lọ nǹkan nǹkan, Ọlọ́run ti ṣe lẹ́kọ̀ọ́ ẹ́ kí wọ́n kẹ́ wọ́n recognize wọn nìkan o. Lẹ́yìn tó recognize wọn tán, wọ́n ti ṣẹ̀ṣẹ̀ wá fún wọn ní appointment. Mi mọ̀ bóyá gbogbo àwọn yòókù náà wọ́n fún wọn bẹ́ẹ̀ o, bóyá torí kó dẹ̀ jẹ́ pé Yorùbá ló gbégbá orókè. Ṣe mọ̀ kí wọ́n sọ fún yín pé ó ní voting kan tí wọ́n ṣe last tó máa determine ìgbà tí wọ́n máa pín Nàìjíríà, tàbí bó ṣe máa pín, tàbí bó ṣe jẹ́ àwọn tó mú wà lọ́ máa iṣẹ́ pẹ̀lú. Ẹ̀yin tẹ́ bá ń fọkàn bá fídíò mi lọ, ìfowópamọ́ sọ́fẹ̀ nísìn, Donald Trump àti àwọn other American officials, wọ́n ti fún bàbá Akíntóyè, wọ́n ti ní kó wá sí Atlanta, Georgia. Wọ́n ní kó wá sọ bí ìtàn Yorùbá ṣe, bí ilẹ̀ Yorùbá ṣe rí látìgbà ìwáṣẹ̀, kí bàbá wa ṣàlàyé bó ṣe rí nísìnyí àti bó ṣe fẹ́ jẹ́ kó rí lẹ́yìn tá a bá gba òmìnira. Ẹ gbọ́ kan tí mo sọ, wọ́n ní kó wá sọ one bí ilẹ̀ Yorùbá ṣe máa rí tá a bá gbà, vision wa, mission wa, blueprint wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé Bàbá Akíntóyè ní blueprint. Ṣe ìwò bóyá Bàbá Akíntóyè gọ̀ bí ti yín ni? Ẹ̀ ń retí kí Bàbá Akíntóyè blueprint tó wà lọ́wọ́ wọn kó gbé fún yín. Ẹ kàn imagine gbogbo ìgbà tí àwọn ọmọbìnrin kan tó ń ṣe wọ́n wọn tó ń pera ẹ̀ níyàwó Abíọ́lá àbí kankan, tó ń pariwo, tó ń ṣe gbogbo ẹ̀, àwọn bàbá wa ti rí i pé eléyìí agent ìjọba ni wọ́n rán wá yìí. Ó ní kí bàbá Akíntóyè kó fi blueprint ràn òun, kó send ẹ̀ sóhun, kóun go through ẹ̀, kóun ṣe gbá, kóun ṣàwo. Bàbá Akíntóyè ya lo brain fún wọn ní à blueprint mà tí ready, à ń ṣe lọ́wọ́, à ń ṣe kinní kan. Ṣẹ́mọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, Ọlọ́run ló ní kí bàbá yẹn má gbé blueprint yẹn fún. Ká ní wọ́n gbé fún ni, nǹkan ti máa scatter. Àwa ta jẹ́ bí ta wà nínú system, àwa nìkan la rí blueprint yẹn. Wọn ò jẹ́ kó jáde síta, torí tó bá jáde síta, wọ́n á mess ẹ̀ up. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tó bá dàbí rọ́, kódà ibi tó pé bàbá Akíntóyè sí yìí, àwọn èèyàn ńláńláńláńláńláńláńlá, àwọn èèyàn ńláńlá all over the world, àwọn tó máa ń dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè tó bá fẹ́ pín, ó lórúkọ tó máa ń pè wọ́n. Kò ṣe UNPO, àwọn ẹgbẹ́ yẹn náà fẹ́ fara pẹ́ UNPO, bá àwọn tó wá lágbára ju UNPO lọ. Ṣé wọn pé UNPO, they are unrepresented kìnìkan kìnìkan people kìnìkan organization. Àwọn eléyìí náà, the only department ní abẹ́ United Nations tó jẹ́ wípé ọ̀rọ̀ tó bá ti dá sí orílẹ̀-èdè tó bá fẹ́ pín nìkan ló máa ń dá sọ̀rọ̀ ẹ̀. Tọ́rọ̀ orílẹ̀-èdè ò bá tí dọ́dọ̀ wọn, ẹ̀ lè ẹ̀ bá máa fojoojúmọ́ jagun, ẹ̀ lè pín. Orílẹ̀-èdè tó bá ti dọ́dọ̀ wọn, tó ráyè bá wọn sọ̀rọ̀, pàápàá jùlọ tí wọ́n tún wá listen sí, tó tún wá gbà wọlé, ẹ gbàgbé. Mo sọ fún yín, mo ní bàbá Akíntóyè máa kó wa délẹ̀ lérí, olóyè Sunday Igboho máa kó wa délẹ̀ lérí. On the 22, ẹ jẹ́ kí kò sí má jẹ́ kó gbọ́n bẹ́ẹ̀. Ṣèbí máa fi hàn yín sí ìtẹ́ máa rí, máa fi hàn yín. Ọmọ Yorùbá, ẹjẹ́ máa jó ká máa yọ̀. This is a good news. Ìròyìn ayọ̀ lélẹ́yìí.
Ìròyìn tí gbogbo ọmọ Yorùbá tó ti fẹ́ gbọ́ látọjọ́ yìí, program tó fẹ́ ṣe yìí, kò ní kókó ní fẹ́ ṣe o, no, ó wà, it is globally recognized. Àwọn United Nations official ọmọ àwọn abẹ́ torí àwọn gangan ló fẹ́ observe, tó lè fẹ́ conduct gbogbo tó wá ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún bàbá Akíntóyè. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bàbá wa kó tó dìgbà yẹn. Lẹ́yìn ìgbà yẹn náà, nǹkan kan ò tún gbọ́dọ̀ tún ṣe wọ́n, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe olóyè Sunday Igboho kó tó dìgbà yẹn àti lẹ́yìn ìgbà yẹn. Ẹ jẹ́ ká ṣàdúrà fún àwọn bàbá yìí, torí pé kí ni date ti jáde. Bẹ́ẹ̀ mo sọ, inú oṣù yìí ni. Kódà ìtókò òjọ̀sẹ̀, ẹ má jẹ́ fẹnu máa fi ìròyìn kankan fún ẹ jẹ́ kí n kà á síta. Kò ń ṣe gbogbo tó wà mí màá kà á síta, màá kọ̀ ka àwọn tí mo mọ̀ pé mo lè kà lórí afẹ́fẹ́ síta. Màá fi wọ̀nyí sọ́mà sọ́mà. Ṣe rí write up yẹn ni ṣe ti dìrì ṣe pé star kí ní Amẹ́ríkà wà lórí ẹ headline ẹ. Ẹ máa gbọ́ o. We invite community leaders, scholars, cultural advocates and friends to join us in honoring this remarkable achievement and celebration and enduring strength of Yoruba heritage. Georgia State Legislature ọmọ àwà bẹ́ẹ̀ live and direct. Ìyẹn bá mọ̀ pé ìjọba Amẹ́ríkà ló conduct ẹ̀, kò ṣe individual. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wà ń bẹ̀ ǹjọ́ yẹn, tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ lè contact mi, màá bá àwọn bàbá wa sọ tó bá possible ló bí káwọn tí wọ́n pè wá bí àbí kankan, because ibẹ̀ yẹn káàdì lọ fi máa wọlé. Kò ń ṣe pé fẹ́ ṣe party, wọn ò sì sọmọ lórúkọ, wọn ò ṣe wedding, wọn ò ṣòkú àgbà, wọn ò ṣe ọjọ́ ìbí. American government wọ́n fẹ́ wo capacity àwọn bàbá wa, ṣé wọ́n fit? Ṣé tá a bá gbé orílẹ̀-èdè yìí fún wọn, ṣé wọ́n ní fìyà jẹ àwọn èèyàn wọn? Ṣé tá a bá gbé orílẹ̀-èdè yìí fún wọn, ṣé inú àwọn èèyàn wọn máa dùn? Ẹ bá kọ sí comment section, ẹ máa kọ síbẹ̀ wípé àwa la rán bàbá Akíntóyè wá bá yín o. Ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ ká máa kọ sí comment section káwọn ìjọba Amẹ́ríkà rí pé yes, we are in support of gbogbo tí bàbá Akíntóyè bá sọ àbí tó bá ṣe. N tó bá ti ṣe, gbogbo ọmọ Yorùbá ló ṣe. We are more than 500 million in the world, gbogbo wa la ṣe. Now ẹ máa gbọ́ o. State of Georgia Legislature, Georgia State Legislature honoring ceremony and presentation of resolution for global distinguished Yoruba leader and elder statesman, Professor Stephen Adebanji Akintoye, January 22, 2026. Wọ́n fẹ́ ṣe ní 1:30 lọ́sàn-án sí aago 3:30, 2 hours program ní. Georgia State Capital ni wọ́n ti fẹ́ ṣe. No, Georgia State Capitol, 206 Washington Street SW, Atlanta, Georgia 30334, room 216. We look forward to your presence as we come together to honor a legacy, celebrate our shared history and build toward the future of the Yoruba across the world and diaspora throughout the world. Please confirm your attendance by emailing yoruba@23consultingllc.com. Ìyẹn ìtẹ́ bá fẹ́ lọ. Following the honoring ceremony at the Georgia State Capitol, a nearby gathering will be held to continue strategic dialogue on collaboration and the future of the global Yoruba community. Further details will be provided at the event. Details regarding the post-ceremony gathering will be shared upon receipt of RSVP. 23 Consulting LLC. Ṣe ti pé ìjọba Amẹ́ríkà ló gbé kalẹ̀?
Ọmọ Yorùbá, a kú oríire, oríire ni ohun tá a sọ yìí nísìn. Táwọn kan bá máa sọ wọn á ní ẹ ṣé ìyẹn ló wá pèrè lóríire, ṣé ìyẹn ẹ má jà ṣe lórí burúkú, à ní sórí ibú. Ẹ rádùn nǹkan tí mo kà á lẹ̀ ní ìjọ tí bá máa announce fún yín pé wọ́n ti ní ká lọ declare, bó ṣe máa ṣẹlẹ̀ náà rèé. Ẹ jẹ́ ká pín fídíò yìí. This is a very strong big achievement, achievement ńlá ni. Ṣe é pé nǹkan tẹ̀ka yìí, wọ́n sọ pé bí àfúrà ń bọ̀, wọ́n sọ pé kinní kan ń bọ̀. Bí mo ṣe wo kinní yẹn, ó dà pé wọ́n fẹ́ ṣe according to vote and status. Kò easy. Wọ́n ní látìgbà tí wọ́n ti conduct voting bẹ́ẹ̀ yẹn fún àwọn tó wá represent orílẹ̀-èdè tó bá fẹ́ pín, wọ́n ní kò tí ì sẹ́ tó ní 80. Yorùbá ní 90, I think it's 97 ní percentage tó bá kékeré tí wọ́n push. Tí má ṣe ibi tí mo kọ́ sí màá fi hàn yìí. Àwọn orílẹ̀-èdè tó kù bí kọ́ ní 60, 70, 60 kìíní kan, kò tẹ́ tó ní 80. Representative tiwa, olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè ní America, United Nations bẹ́ẹ̀ náà, they have 97%. Kò dẹ̀ kí ń ṣe pé bí a black ló conduct ẹ̀, no, àwọn America officials, àwọn department tí mò ń sọ yìí, àwọn ló conduct ẹ̀, and we got 87%. Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ máa ń tàkù fídíò mi, ẹ ṣe máa ṣèwádìí mi mọ́ wá ẹ̀. Ìdí tèmi ò dẹ̀ ṣe dá yín lóhùn kò kọjá wípé àìmọye intel láti receive tó ti jẹ́ ká mọ̀ wípé tó bá yá o, àwọn kan, àwọn Fúlàní tí ń sponsor wọn, wọ́n á ní kó máa ṣe a lot of things, kó máa distract, kó máa provoke, kó máa ṣe oríṣiríṣi. Látìgbà tí ẹ ti ń gbé provocation wà, ìjẹ́ mo change? No, because ohun tẹ́ ẹ̀ ń ṣe ó yé mi, ẹ̀ ń ṣiṣẹ́ owó tó fún yín ni. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, pẹ̀lú bí mo ṣe súnmọ́ àwọn bàbá àti ìyá wa ìtàn tán tí mo súnmọ́ wọn as one of the closest inú movement, màá sọ̀rọ̀, ẹ máa ní ìrọ̀lẹ́ tí ìgbà táwọn olúwa mi àtàwọn bàbá wa tó bá wá tó síta kẹ́ tó mọ̀ fún òótọ́ rẹ̀. Ọmọ Yorùbá, ohun tẹ́ bá gbọ́ lẹ́nu máa bí ń tẹ̀lé confirm ní anywhere ni. Òun ṣe ní ọ̀dọ̀ àwọn tẹjọ́ fìdí gbòdì o, ọ̀dọ̀ àwọn tó wà lókè tẹ́ wá l'opportunity àti dọ́dọ̀ wọn, ẹbí wọn, ohun tí máa gbé ṣe yìí tó ń pa movement yìí lára ni àbí ó help movement? Àwọn tí ó yìí wọn ló ń pa lára, ṣùgbọ́n àwọn tó yé wá ní à ẹ̀fọ́ ọmọ yẹn lẹ̀ o, nǹkan tó ń ṣe yẹn, àwọn alálẹ̀ ló ń tó ọmọ yẹn ṣe, ń tọ́lọ́ ń fẹ́ ló ń ṣe o. Ọmọ Yorùbá, ẹ ká jára wa now. Mo ti jíṣẹ́ bàbá Akíntóyè. Ẹ̀yin tẹ́ bá ní message tẹ́ fẹ́ fún bàbá àbí bàbá olóyè Sunday Igboho, ẹ pè mí, à connect yín, ẹ bá wọn sọ̀rọ̀ live and direct, even lórí video call. It depends on what you want to see him for. And again, bàbá ní kí n sọ fún yín wípé anybody, ẹ má ever ní lọ́kàn pé àwọn gbogbo àná la ti fojú wa rí nísìnyí pé bàbá wa olóyè Sunday Igboho wọn ò gbowó lọ́wọ́ anybody. Ẹ wo báwọn kan ṣe ń gbé news káàkiri tí wọ́n ní ẹ o, olóyè Sunday Igboho olè ní wọ́n o, bàbá kíkú. Tó bá jẹ́ pé ó lè làwọn people yìí, American government ò ní gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Bí bàbá Wọlé Ṣóyínká ṣe lágbára tó, time kan náà làwọn àti bàbá Akíntóyè jọ apply, wọ́n jọ fẹ́ travel. Kí ló ṣe? Wọ́n deny bàbá Ṣóyínká, wọ́n dẹ̀ permit bàbá Bọ́sọ̀ Bánjí Akíntóyè àtolóyè Sunday Igboho. Ọ̀bùwọ́lù ní gbà. Kí la tún retí? Tó bá jẹ́ ẹ mọ̀ pé America is the most intelligent country in the world with the most intelligent officials. Tí bàbá Akíntóyè bá jẹ́ olóṣèlú ní Amẹ́ríkà, káwa tó mọ̀ l'Amẹ́ríkà ti mọ̀. Tí Chief Sunday Igboho bá jẹ́ olóṣèlú tó jẹ́ wípé wọ́n ń gbowó lọ́wọ́ anybody, we don't need to tell America, they know, they will know. But ẹ wo náà, wọ́n ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọ́n tún torí tiwọn wọ́n create a program, American government under Donald Trump. Bí Trump ṣe ya wèrè tó, Kó tó lè ráyè pẹ̀lú àdúrú wàhálà tó ń ṣẹlẹ̀ tí so many many countries tó ń face America, Donald Trump tún sì wáyè láti ṣerú pọ̀ fún bàbá Akíntóyè. Ah, ọmọ Yorùbá, ẹ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń pe bàbá Akíntóyè ní bàbá Akíntóyè, tẹ́ ń polóyè Sunday Igboho Sunday Kòtónú, ẹ bẹ̀rù Ọlọ́run. By now, ó jẹ́ kójú ọ̀pọ̀lọpọ̀ yín ti là. Kò sí country tó receive intelligence tó America. Kò sí country tó mọ ohun tó ń lọ nínú all country of the world kọjá America. America is with you from morning to night. Ó lè mọ̀ now, they have CIA everywhere, they have spies, they have CIA, they have agents. Òun là ń gbọ́ yẹn tó ní àwọn consul America, wọ́n ti kó wọn kúrò Nàìjíríà. Níṣẹ́ báyìí, kò lè apply visa mọ́. Tó bá apply online nísìn ẹ, wọ́n ní lẹ́yìn tó bá ti fún ẹ, tó bá qualify tán, wàá wá deposit $15,000. Wọn ò síbẹ̀ fún bàbá Akíntóyè yẹn, wọn ò síbẹ̀ fún Sunday Igboho. Wọ́n dẹ̀ fún wọn l'opportunity láti wọ Amẹ́ríkà, láti jáde anytime, because they have a good record. Nǹkan tó máa ń sọ nìyẹn pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Òun lèmi náà ṣe bẹ Ọlọ́run pé Ọlọ́run tó jẹ́ kí n lè maintain orúkọ mi yìí, jẹ́ kí n lè maintain ẹ̀ dọjọ́ ogbó mi, torí kò easy kéèyàn tó lórúkọ tó dáa. It's not a joke. Temptation máa wá, duress máa wá, a lot of things máa wá. Ẹ mọ tó fi lọ olóyè Sunday Igboho ni. Kọ́ tó mú sí Sunday Igboho làwọn olóṣèlú kan ti fi millions of dollars fi bẹ̀ wọ́n. Gbogbo àná la mọ̀ gbà náà tó lè Ìgbòho jáde tó ní tẹ́ bá tún fowó lọ àwọn, tẹ́ bá tún pé àwọn gbogbo yín làwọn máa àdárúkọ yín síta. Kìíní yẹn lọ sílẹ̀ díẹ̀. Ìgbà tó yá sí làwọn kan wá lé wọn. Olóyè Sunday tún lé gbogbo wọn dànù pé ẹ wá enough, torí pé Ọlọ́run ló gbé wọn dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde sí nǹkan kan ní Yorùbá Nation leader, tó dẹ̀ jẹ́ pé wọn bí ìyá wọn dá, wọn lè wá sí Yorùbá Nation. Sister mi Ìyèdára, wọ́n sọ̀rọ̀ kan jẹta àbí jẹrin, wọ́n ní ẹni tó bá ń ṣe Yorùbá Nation originally, wọn bíire kó máa wọ Nàìjíríà, kó máa jáde anytime tó bá rùn, and it's true. Ẹni tó bá yẹ kó gbé dání lóòótọ́ lóòótọ́ tí tó ìjọba wá wà lára ẹ̀. Òun lèmi ṣe máa ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan fà á pé mo sá kúrò lù, mo sá káàkiri torí Yorùbá Nation. Ìwọ kọ́ àwọn máa bá mi sọ̀rọ̀ anyhow, ìwọ kọ́ àwọn máa bá mi sọ̀rọ̀ bí pé wọ́n ló ń bọ́ mi, tó ń sanwó sún àwọn ọmọ mi, tó ń sanwó létà ń gbé ibi tí mo wà. Á lọ́ǹgì gan. Gbogbo àwọn tó gbógun ti mass b, àwọn tó jẹ́ pé wọ́n ń wọ Múrítàlá, wọ́n ń jáde ni, wọ́n ń land sí Nigeria airport, wọ́n lè gbàbẹ̀ travel. Ẹ̀ẹ̀kẹ́ wá sọ pé wọ́n ń ṣe agent. Mi sọ pé agent ni wọ́n o, but wọ́n fún ara ẹ̀ láàrin inú àtẹ̀dọ̀ fún ẹ pé ẹ̀ wò. Táwọn kan wọ́n máa sọ, wọ́n á ní ẹ ṣàwàlà ní kẹ́ máa bújọba ni. Ọ̀rọ̀ bíbú kọ́ lélẹ̀. Ìwọ tó bá gbé Yorùbá Nation dání originally, kọ́ máa wà ẹ́ gan, o ò ní fẹ́ jẹ́ kó mú ẹ. Ká máa sọ pé wàá fẹ́ lọ London, o máa fẹ́ lọ sí Amẹ́ríkà, wàá gba Múrítàlá kọjá, ọ̀run kan ọ̀ ní dá ẹ dúró. Wà á tún gba Múrítàlá bọ̀ again, wà á tún máa ṣe fídíò ní Nàìjíríà, wà á máa lọ ságbo àwọn Pàṣọ, Òṣùpá, kí wàá di ultimate nǹkan kan, wà á máa lọ ságbo wọn, wà á máa bọ̀, wà á máa lọ bó ṣe wù ẹ́. Ó wá sọ pé òun ṣe Yorùbá ni ó ṣe àfi àwọn múgù tó bá mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n àwọn tó bá mọ bó ṣe ń lọ, kọ́ má lè ẹ gan, ó ní fẹ́ kọ́ mú ẹ tó mọ̀ kó tó gbé dání. Self determination, ohun tí ìjọba Nàìjíríà ò fẹ́ gbọ́ ni, pàápàá jùlọ nígbà yìí Buhari. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá kọ́ tètè mọ irú àwọn èèyàn tó yí wọn ká. Adúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yí bàbá wa ká tí wọ́n wá rí opportunity láti máa rí wọn mọ́ bíi ti tẹ́lẹ̀. Ọ̀ ṣé mi mo ní kọ́ lé yín àbí kọ́ má gbà? Ìwà tó ní kálukú bá wù ló máa gbà.
Àbí olúwa mi wà ní ẹni tí èèyàn kan náà ń pàṣẹ fún? Ṣé Ìgbòho ti pàṣẹ fún? Ká má tí wàá sọ pé irú èmi kékeré yìí, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Tẹ bá ń rí mi pẹ̀lú bàbá, kò túmọ̀ sí pé bí àmọ́ bá ti ń jẹ ẹ̀yin ni kẹ́ yẹra yín wò. Nínú ìran tèmi, wọ́n ń dalẹ̀. Ìdí nìyẹn tèmi ò dẹ̀ sì lè dalẹ̀. Tí mo bá fẹ́ dalẹ̀, tí mo nídìí owó, gbogbo yín náà lẹ mọ̀ náà, kẹ́ ẹ mọ tó ti fi lọ̀ mí. Mo máa ń jáde tí mo wá pariwo. Nígbà tó dé stage kan, tó wá pa mí mọ́lé, tó wá attack mi lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbà tó yà mí pé èmi tí mo bá dé yìí, òru òru ọ̀sán òru òru ni mo sá kúrò Nàìjíríà, tí mo sá kúrò yìí, mo sá kúrò nígbà bí ọwọ́ aago 2 sí 3 òru. Nígbà tó di aago 4, wọ́n á bọ̀ sílé mi. Ọlọ́run ló ní kí n gbọ́ intel, kí n gbọ́ commission, kí n jẹ́ ọmọ tí ó àwọ̀, kí n jẹ́ ọmọ tó máa ń respect àwọn àgbààgbà. Nínú àdúgbò ni wọ́n ti pè mí, máa fi wo ilé tó ń wò yẹn, guest house yẹn, àwọn kan ti dé síbẹ̀ and ìwọ lọ́wọ́ wá. Mo ní ẹ̀ẹ́n, wọ́n ní bẹ́ẹ̀ ni. Tó bá fẹ́ mọ̀ lóòótọ́ lóòótọ́, kò ṣe é lọ síwájú tẹ̀ yẹn, kó lọ wo àwọn mọ́tò tó park síbẹ̀. Ìgbà tó náà máa rí, máa ń fi kan bàbá sí ọmọ ní òru yẹn. Mo gbọ́rọ̀ ẹ̀ nígbà bíi aago 11 alẹ́, sáré di ẹrù tó bá ẹ̀ tó ní olúwa àmú. Kódà gan kò sí èmi gan ni mo tẹ̀lé mọ́tò yẹn. Kọ́ ló bá mi tẹ́ Jagun sáfẹ́fẹ́ rí Ṣóbàndé Kamilu, ẹni tí mo fi ṣe assistant ní aspect of security side, tó mójútó everything, wọ́n ti ṣaláìsí. Gbogbo inú náà lẹ́nu bàbá yẹn, Jagun òòṣà mi ìgbọ̀ngbà tó yẹ wọ́n sọ fún mi due to wọ́n wò pé àwọn ọmọ yìí níwájú Ọlọ́run àti èmi ni mo ń sponsor gbogbo wọn pátápátá fún tó bá ń ṣe. So bàbá yẹn wò pé ọmọ yìí ó ẹ̀kọ́ ọmọ àwọn ń ṣe gbá ń ṣàwọ̀ báyìí, káwọn tó máa dà láàmú lọ́ọ̀ fi sọ fún mi káwọn sọ. Ó dùn mí gan, mo ké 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 ké. Tẹ́ bá gbé ẹ pé mi ṣe fídíò lánàá, tẹ́ bá gbé yín di amọ́lẹ̀bẹ̀ mọ́ ikú torí máa yẹn á ní Jagun tó ga ni wọ́n sì sí èmi ní ìṣẹ́ ẹlòmíì. Is kind, is intelligent, is protected. APC ni wọ́n ṣe tẹ́lẹ̀. APC fà because ní area wa wọ́n lágbára gan. Àwọn ló ń control gbogbo 21 villages. Àwọn ni lórí ọ̀dọ́. APC ni wọ́n, kò sẹ́ni tí ó mọ̀. Mo dẹ̀ súnmọ́ wọn, mo bá wọn sọ̀rọ̀. Nígbà tí wọ́n dẹ̀ ní bí nǹkan ṣe ń lọ, wọ́n búra, wọ́n sì sí security group láti lọ sí ìbánisọ̀rọ̀. Kò sí rally tí mò ń lọ tí wọ́n fi tẹ̀lé wọn láti wà tí wọ́n ti join wa. Wọ́n ṣe dáadáa. Kọ́lọ́run ràn mí lọ́wọ́, àwọn ọmọ tó fi sílẹ̀ kò lè ṣe dáadáa fún wọn. Kí wọ́n dùn mí gan, ó dùn mí. Ah ah, ìgbà dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ìgbà dùn mí. Ah, ìgbà má jẹ́ dàgbé bọ̀, kí la fẹ́ bọ́ lọ́hùn fà? Kò sí ohun tá a fẹ́ bá Ọlọ́run fà. Ah, èèyàn ní Jagun, èèyàn ní Jagun. Kéèyàn fi APC sílẹ̀ níbi tó ti ń rí millions of money. Ah, má ṣe o. Ah, Jagun ṣá. Ah. Ibi tí wọ́n ti ń rí millions of money tó fi sílẹ̀, tó máa tẹ̀lé wa, àwa tá à ń ṣe Yorùbá Nation tí ò yẹ wá ń kọ̀bọ̀, nítorí pé wọ́n kúrò APC ní ìlú tó wà. Gbogbo iṣẹ́ tí ìjọba APC fún wọn, wọ́n gba gbogbo ẹ̀. Ó láwọn ibì kan táwọn kan ti máa ń gbowó tó jẹ́ pé ó ní tó jẹ́ tiwọn bẹ̀ gẹ́gẹ́ bí orí ẹbí tí wọ́n check and balance wọn, kò sí ọ̀kan mọ́. Wọ́n lè máa dún máa wọ̀nyí orúkọ eré sàn nígbà tí fàdákà lọ. Ṣùgbọ́n táwọn sábà ní pé ilé táwọn kọ́ sí ìlú wọn lè wá wò. Tọ́ba dẹ̀ ti wo táwọn sì ń sùn nílé yìí, táwọn sì ń ríbi sùn, káwọn máa sun ebi gan, àwọn sì wà pẹ̀lú olóyè Sunday Igboho. Torí ẹ̀ mo ṣe mú wọn wá bá Sunday Igboho bí abẹ́ ẹ̀mí iṣẹ́ mẹ́ta. Olóyè Sunday Igboho náà like wọn gan. Wọ́n dẹ̀ confirm. Olóyè Sunday Igboho jẹ́ kí n mọ̀ pé máa yìí èèyàn tó dáa ni, tí wọ́n mú dáadáa, máa tọ́jú wọn. Ilẹ̀ kúrò. It's gone. Mo ti interview wọn bí ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta. Nígbà tí olórí burúkú Dúpẹ́ Onítìrí tó ní ká máa ṣe 5 million petition, bàbá yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà, mọ́tò wọn la máa ń gbé káàkiri láì fún wọn ní tóun. Bàbá kọ̀ yóò fún wa kan láì yóò fún wa ní 50,000, bàbá yẹn gba 35 kẹ̀kẹ́ ṣòwò epo tẹ̀ra 15,000 tó kù àfi jẹun. Àwọn tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gbọ́ ẹni tí 300 bá tọ́ sí, 500 tọ́ sí, kódà kò tẹ́ tó gba 1,000, but àwọn ọmọ yẹn ń ṣe pé iṣẹ́ àwọn ọmọ kẹta pé tá a bá gbá òmìnira, àwọn máa ríṣẹ́ ṣe, ebi ò ní pa àwọn ọmọ. Jagun kan fẹ́yìn tẹ́ bá mọ Jagun, ẹ kì í tí wá lórí fọ́tò wọn tó wọn sí. So fọ́tò Jagun lélẹ̀, fẹ́yìn tẹ́ bá mọ̀ tẹ́lẹ̀, fọ́tò wọn ní clear torí fún lọ́wọ́ mi wà jẹ́ kẹ́ ojú ẹ̀ dáadáa o. Gbogbo díẹ̀ ti kọ́ yamayama bàtà rẹ̀ náà fẹ́ tó sí owó tó pè gan ó fẹ́ tó ta fi máa rà lè bẹ̀rẹ̀ méjì mìíràn ní ibi ìbílẹ̀ sí. So picture wọn ìgbé. Fẹ́yìn tó bá ní polówó ọjà tó fẹ́ gbé fún wa, ẹ pè wá sórí 08176034216. WhatsApp nìkan ni o, 08176034216 tàbí +2290157747970. WhatsApp ni 0157747970. Ẹ fi +229 síwájú ẹ̀, +2290157747970, nọ́mbà yìí nìyẹn. So bẹ́ẹ̀ ní bá dẹ̀ ní nǹkan tó yẹ fi support wa financially náà, 0214168704, 0214168704, GTB Williams Olúwa tó ìgbà bẹ̀rẹ̀ rẹ̀. God bless you all. Tó.